O mọ̀ dájú pé Ọlọ́run fẹ́ràn rẹ.
Is priceless.
Ó kò níye.
And we are learning this evening
A sì ń kọ́ ní ìrọ̀lẹ́ yìí jíjìn ìfẹ́ Ọlọ́run.
the depth of God's love. Nobody can understand that.
Kò sẹ́ni tó lè ní òye yìí.
We'll just try to scratch it a little bit.
A kàn máa gbìyànjú láti yẹ̀wò díẹ̀, láti mọ̀ díẹ̀.
The second verse of the song,
Ẹsẹ̀ kejì tí orin.
Àwa ń lọ nínú ibú ìfẹ́ tó rà wá padà.
Going the deep love that redeem us.
That is, We are never, never weary of the grand old song.
Kò sú wa láti máa kọrin ìgbàanì.
The second verse, the second verse, The second line.
Ẹsẹ̀ kejì rẹ̀. Ẹsẹ̀ tó tẹ̀lé.
Àwa ń lọ nínú ibú ìfẹ́ tó rà wá padà.
We go in the love that redeem us.
That is the depth of a love that redeemed us.
Eléyìí ni jíjìn ìfẹ́ tí ó rà wá padà.
Why we were so unlovable.
Nígbà tí a ò jẹ́ni tí ó yẹ kó fẹ́ràn rárá.
We are seated in the church today.
A jòkó nínú ìjọ lónìí.
Many of us came from idol worshiping families.
Ọ̀pọ̀lọpọ̀ wa wá láti ìdílé tó ń bọ̀rìṣà.
Àwọn ìdílé tán ti ń sakùrákù, tán ti ń gbẹ́bọ, tán ti ń ṣàwọn oríṣiríṣi nǹkan ẹ̀gbin
The families that they did different types of idolatry In ignorance.
nínú iyè ríra. Àti aláìmọ̀kan ìfẹ́ Ọlọ́run.
We are ignorant of the will of God.
A jìnnà sí Síónì.
We are far from Zion.
A jẹ́ ọ̀tá Ọlọ́run.
We are the enemies of God because of our ignorance.
Nítorí àìmọ̀kànmọ̀kàn yẹn. Nítorí ìṣubú tó ṣẹlẹ̀ nínú ọgbà Ídẹ́nì.
Because of the fall in the Garden of Eden.
Ìfẹ́ ló wá wa rí.
His love find us. His love find us.
Tẹ bá níran ìgbà tá a ṣe eléyìí tí ìfẹ́ rẹ̀ bó ṣe ga tó.
If you can remember when we talk about how his love is high.
Ìfẹ́ ló fà wá kúrò nínú ọ̀gbun àìní ìsàlẹ̀.
His love draw us from the depths of sin.
Ní ipò ikú tẹ̀mí.
In our spiritual dead, when we are spiritually dead,
Nígbà tá a tiẹ̀ tí nígbàlà rárá.
when we don't even have salvation, His love find us
Ìfẹ́ yẹn ló wá wa rí. Ó mú wa kúrò lọ́run àpáàdì.
and He took us from the kingdom of hell and to a higher place with Him.
Ó fà wá lọ síbi tó ga dé. Ó wá mú wa jókòó pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ aládé.
He make us sit with Him as king,
Ju àwọn ipá ayé, àwọn agbára ayé lọ.
far above principalities and powers of this world.
A lot of Christians do not even know they are seated above powers and principalities.
Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ò tiẹ̀ mọ̀ pé wọ́n jókòó ju agbára àti ipá lọ.
Kán jókòó kí Jésù gan máa fi hàn wọ́n nínú ìran báyìí, wọn ò ní gbàgbọ́.
If Jesus showed them, they won't believe.
And that's why they are living as victims,
Ìdí nìyẹn tó fi ń gbé bí ìjẹ, gẹ́gẹ́ bí ìjẹ sí Sàtánì.
as prey to the devil. If you don't know your authority,
Tí o ò bá mọ àṣẹ rẹ̀, o ò mọ ẹni tó jẹ́.
you don't know who you are. You be living in the shadows of your reality.
Wàá máa gbé nínú òjìji ẹni tó yẹ kó jẹ́.
So ìfẹ́ ló wá wa rí.
His love find us.
Bí ìfẹ́ yẹn ṣe jìn tó,
How this love is deep.
ó jìn tún gbogbo ọjọ́ ọgbẹ́ ọkàn wa lọ.
It's deeper than the wounds in our heart.
Do you know the greatest wound?
Ṣé mọ ọgbẹ́ tó ga jù?
It doesn't come from sword.
Kò wá láti idà.
It comes from words.
Ó wá láti ọ̀rọ̀.
Àwọn ọgbẹ́ ọkàn.
The pain in the heart, the wounds of the heart.
Bí àwọn èèyàn ṣe dà wá.
As people betray us, those we trusted,
Àwọn tá a gbẹ́kẹ̀lé. Àwọn tá a jọ so yìgì.
those that we are fellowshipping to God together, that we make covenant together before God,
Tá a jọ dá májẹ̀mú níwájú Ọlọ́run. Tó ń ṣe kọjú wa sórùn àìlà.
that we enter into covenant together,
Òrùn ọ̀sán. Àwọn tá a gbẹ́kẹ̀lé pẹ̀lú owó.
those that we trust with our money,
Àwọn tó ń fi ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ tó ń fi lé olóore jìnnà sí ènìyàn.
those that send our helper away from us.
Ọ̀pọ̀lọpọ̀ ọgbẹ́ ọkàn ló wà.
There are many wounds in the heart
Tẹ́ pé àwọn èèyàn gan ò lè lanu láti sọ fún pásítọ̀ bó ṣe jìn tó.
that some people cannot even tell their pastor how deep it is.
Ìrìn àjò wọn nínú ayé yìí, wọ́n ti ní àwọn ìlàkọjá tó lágbára.
Their journey in this world, they've passed through many things that their mouth cannot say it all.
Tẹ́ pé ẹnu gan ò lè sọ tán. Ọ̀pọ̀ ìgbà tán bá fẹ́ sọ, wọn kàn máa sunkún ni.
Many times, if they want to say it out, they will just be weeping.
Nítorí pé omijé yẹn fọhùn ju ohun tí ọ̀rọ̀ ẹnu wọn lè sọ lọ.
Because the tears speak louder than what their mouth is saying.
Ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run jìn ju gbogbo ọgbẹ́ ọkàn yẹn lọ.
But the love of God is deeper than all these wounds in the heart.
Ó jìn ju gbogbo ìrora wa lọ.
It's deeper than every of our pains.
Ìfẹ́ yẹn jìn ju gbogbo ohun tí ayé ti ṣe sí wa lọ.
His love is deeper than what life has done to us.
Ìfẹ́ yẹn jìn ju gbogbo ohun tá a ti sọnù ní ìrìn àjò ayé wa.
His love is deeper than anything we've lost in the journey of our life.
Ohun tó ṣe iyebíye tó ti bọ́ sọnù.
What is more precious to us that we've lost?
Àwọn àǹfààní tó ṣe iyebíye tó ti bọ́ sọnù.
Great, great opportunities that we've lost.
Àwọn olóore tẹ́ pé dàbẹ̀ pé wọ́n ti bọ́ sọnù.
The helpers that it seems as if they are gone.
Ìfẹ́ Ọlọ́run jìn jù bẹ́ẹ̀ yẹn lọ.
The love of God is deeper than that.
Torí ẹ̀ ló ṣe jẹ́ pé a gbọ́dọ̀ lóye bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ wa tó.
That is why we must know how deep God loves us.
Ṣùgbọ́n ọ̀pọ̀ ìgbà, ó nira láti gbàgbọ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa.
But many times, it is hard for us to believe that God loves us.
Nítorí gbogbo àwọn ìlàkọjá, ìpèníjà.
Because the trials and what we are facing.
Mo sọ fún wa lọ́sẹ̀ tó kọjá.
I told us last week,
Ìgbà tá a sọ̀rọ̀ nípa Arákùnrin Lásárù.
When we talk about Lazarus,
Táwọn èèyàn tán yí àwọn Mátà àti Mary ká táwọn sọ pé ah, ṣebí Jésù nífẹ̀ẹ́ Lásárù.
the people surround Martha and Mary that Jesus loved Lazarus.
Kí ló wá dé tó kú?
Why did he die?
Kí ló dé tó jẹ́ kó kú?
Why did Jesus let Lazarus die?
Ẹni tó ṣí tó la ojú afọ́jú.
He that opened the eyes of the blind.
Kí ló wá dé tó jẹ́ pé ẹni tó sọ pé òun nífẹ̀ẹ́ òun ló jẹ́ kó wò tó dẹ̀ ti kú?
Why did he let the one that he loved die?
Kí ló dé tó dúró síbi tó wà tí kò lè máa sáré bọ̀?
Why did he stay where he is and did not come to come and help him?
Jésù dá Mátà lóhùn.
Jesus answered Martha,
Ó ní kí ògo Ọlọ́run kó lè farahàn ni.
said that the glory of God might be seen.
Ẹ gbọ́, ṣé ikú ló inú ikú yẹn, bí Lásàrù ṣe kú yẹn, inú ẹ̀ ni ògo Ọlọ́run á ti wá farahàn?
As Lazarus died, it's from it the glory of God was revealed.
Did Lazarus have to die so that the glory of God can be revealed?
A nílò kí Lázaro kú kí ògo Ọlọ́run tó farahàn?
And yet we knew how that story ends.
Síbẹ̀ a mọ bí ìtàn yìí ṣe parí.
Ọ̀sẹ̀ tó kọjá yẹn mo rán wa létí Lásàrù yẹn.
Last week I remind us of Lazarus.
Ká lè mọ̀ pé kò sí nǹkan tá à ń là kọjá.
So that we can know that there's nothing we are facing, passing through.
Ọ̀pọ̀ ìgbà nǹkan tí ọkàn wa ṣe ń gbọgbẹ́ tá a ṣe níbànújẹ́.
Many times the reason why we are broken in heart
Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tá a máa ń bira wa.
is because of many questions we do ask ourselves.
Ọlọ́run, ọjọ́ wo lè máa tó tán?
God, when will this end?
Ọjọ́ wo ni gbogbo ìṣẹ́ yìí máa tiẹ̀ tó tán?
When will this poverty end?
Ọjọ́ wo ni máa jọrọ̀ láyé mi?
When will I be rich in my life?
Ọjọ́ wo ni máa jókòó tí máa tẹ pé mo tiẹ̀ jẹun ẹ̀mẹ́ta tọmọlúwàbí ń jẹ?
When will I sit and say, "Ah, today I eat three square meal"?
Ọjọ́ wo ni àti máa gbà àwọn oúnjẹ máa fi kan dín kan, ọjọ́ wo ló máa tán?
When will the day of just buying and want everywhere is we come to an end?
Ọjọ́ wo làìsàn yìí, ọjọ́ wo ló máa dópin? Ìnira yìí, ọjọ́ wo ló máa dópin?
When will this sickness come to an end?
Ọlọ́run, ọjọ́ wo lẹ̀gàn yìí ló tó máa tán?
Lord, when will this reproach come to an end?
Ó jẹ́ n tó nira láti gbàgbọ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa ní tòótọ́
It is hard for us to believe that God truly loves us in that situation.
nínú ipò yẹn. Ṣùgbọ́n láwọn àkókò yẹn, òun ló yẹ ká ṣàṣàrò.
But in those times, it is when we supposed to think deeply.
We travel deep inward and look at how the love of God has helped us.
Ó yẹ ká ronú jinlẹ̀. Ká wo bí ìfẹ́ Ọlọ́run ṣe pa wá mọ́.
Ká wo sàkún ìrìn àjò ayé wa.
We should look at the journey of our life.
Ká tiẹ̀ gbìyànjú láti wo àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan tó yàtọ̀ tó yàtọ̀ ní ìrìn àjò ayé wa tó pé ó fi hàn ìrànwọ́ Ọlọ́run àti agbára Ọlọ́run.
We should try and look at those things that are different in our life that show the help and the power of God.
Eléyìí tí a kọ́,
The one we learn.
ó ní tá a bá ṣe tẹ̀síwájú láti mọ Ọlọ́run sí,
He said, as we know God more, that is how we love Him.
ó ní a ṣe máa nífẹ̀ẹ́ rẹ̀ tó. Tá a bá ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó, ó ní ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run máa ṣe wá sínú ayé wa.
As we love Him, that is how His fullness will come to us.
Ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run òun ní ìsinmi.
The fullness of God is rest.
Ó ní ìrètí ọjọ́ ọ̀la tó lógo.
Is the hope of the glorious future.
Òun ló máa rán wa létí pé ẹkún lè pẹ́ dalẹ́ kan.
It is the one that will remind us that weeping may endure for the night, but joy will come in the morning.
Ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Òun ló máa rán wa létí pé Ọlọ́run ò lè ṣayé wa báṣubàṣu.
It reminds us that God cannot mismanage our life.
Pé gbogbo ìpọ́njú tá ń là kọjá
That every tribulation we are passing through is for a while.
fún ìgbà díẹ̀ ni. A lè fi wé ògo tó máa kọ́ tó ń bọ̀.
It cannot be compared to the glory that follows.
Bíbélì sọ fún wa nínú Róòmù orí 5 ẹsẹ̀ 5.
The Bible says in Romans chapter 5 verse 5, it says every tribulation is for a while.
Ó ní gbogbo ìpọ́njú fún ìgbà díẹ̀ ni. Kò ṣeé fi ṣe àfiwé
It cannot be compared the glory that is coming.
ògo tó ń bọ̀. Mátà àti Mary wọ́n ti jọ̀gọ̀nù.
Martha and Mary, they've lose faith.
Ó ti ń rùn.
It's stinking.
A wò pé ó máa tètè dé ní.
We thought he will come early.
Ọjọ́ kẹrin lélẹ́yìí tá a ti tán ti sín.
This is the fourth day that they've buried him.
Ìrètí ti pín.
Hope is gone.
Ṣùgbọ́n nígbà tí ẹni tó jẹ́ ìrètí gangan tó dé,
But when he that is hope himself come, say there's nothing he cannot redeem.
ó ní kò sí nǹkan tóun ò lè rà padà. Àìsàn ó lè rà padà.